Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan.
God bless OPIU members, both home and abroad, where they give with open hearts to every noble cause of empowerment. In Oyo City and Oyo Federal Constituency, your kindness touched many lives. You lift the poor, you bring the light. May God bless the work of your hands.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí,
May He prosper all you do. May God bless you and your family abundantly, forever true. May you never know a better yesterday. Your tomorrow brighter than today. God bless you. Oh, God bless you.
For every seed you sow in faith, from near and from far away, in the lives of sons and daughters, empowering dreams in all your land. God sees your sacrifice.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí
He knows your generous heart, and He will reward you openly.
May God bless the work of your hands. May He prosper all you do. May God bless you and your family abundantly, forever true. May you never know a better yesterday. Your tomorrow brighter than today. God bless you. Oh, God bless you.
Ọmọ ní ìní Olúwa, ọmọ ló ní èrè rẹ̀.
Ẹ sọ pé ọdún 2025 ó ti fẹ́ parí báyìí. Ọlọ́run má jẹ́ n ṣòfò. Tilétilé má jẹ́ n ṣòfò. Ọlọ́run má jẹ́ n parẹ́. Ẹ̀mí mi má jẹ́ ó bọ́ sọnù. Ẹ̀mí àwọn ọmọ mi má jẹ́ ó bọ́ sọnù. Ẹ wá sọ pé Ọlọ́run o, Ọlọ́run o, ẹ pariwo Ọlọ́run dáadáa. Ẹ sọ pé Ọlọ́run o, owó lèèyàn máa forí gbé wá, táwọn kan máa bẹ̀rẹ̀ ń gbà. Ọlọ́run má jẹ́ n bá wọn wá. Ẹ kàkà òṣìṣẹ́ àlẹ́ sọ pé mo kọ̀, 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 mo kọ̀ ikú ọmọ mo kọ̀, ìfòòró mo kọ̀, àṣetì mo kọ̀, rádaràda mo kọ̀, játijàti mo kọ̀. Ẹ gbá gbogbo ẹ̀ mọ́, ẹ sọ pé mi ò fẹ́, mi ò fẹ́ tèmi, mi ò fẹ́, mi ò fẹ́ ẹ̀kọ́ àdásí, mi ò fẹ́ ẹ̀kọ́ ìjùmọ̀jọsí, mi ò fẹ́ ẹ̀kọ́ ìdágọ́gọ́, mi ò fẹ́ ẹ̀kọ́ tó bá tọ̀fọ̀, mi ò fẹ́ ìlẹ̀kùn ìbànújẹ́, mi ò fẹ́ aṣọ ọ̀fọ̀, mi ò fẹ́. Ẹ wà máa kó eléyìí mára tí wọ́n ti ń jù sí yín ìrìn owó. Ẹ máa kó mọ́ra. Ọlọ́run, mo fẹ́, mo fẹ́, mo fẹ́ ìrìn owó, ìrìn ọmọ, ẹ̀mí gígùn, àlàáfíà, mọ́tò rírà, ìlú òyìnbó lílọ, ilé ṣíṣí, Mẹ́kà lílọ, Jerusalem lílọ, ọkọ lọ́kọ, aya láya. Tìyín báyìí ẹ má ẹ jòkó, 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 ẹ jòkó. Ṣé ẹ ti wo Kọ́lé Oṣó part 8? Ẹ bá ti wò ó kó nawọ́ yẹn sókè. Tàbí ẹ ti wo Kọ́lé Oṣó part 8 dáadáa? Ẹni bá ti wò ó kó nawọ́ yẹn sókè. Ẹ sọ pé Ọlọ́run o, nígbà tó kò tèmi náà bá dé, má jẹ́ n parẹ́ o. Ẹ sọ pé Ọlọ́run o, nígbà tó kò mi bá dé, ẹni ẹni má jẹ́ ó jẹṣẹ́ mi. Ṣé ẹ mọ̀ pé Kọ́lé Oṣó part 8 náà fi gbàyàwó ọ̀rẹ́ mi? Ẹ mọ̀ nígbà tí wọ́n máa ti ilé kan bọ́ sílé kan. Ṣé ẹ ní Kọ́lé Oṣó òun fẹ́ràn fíìmù? Wọ́n ti fi Kọ́lé Oṣó part 8, wọ́n ti fi gba ìyàwó ọ̀rẹ́ mi. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Ẹgbẹ́ ọwọ́ yẹn lórí yín. Ẹ sọ pé orí mi o, dákun má gbàgbọ́ débi tì mí, má gbàgbọ́ débi tì mí. Ìṣẹ̀dá mi o, dákun má gbàgbọ́ tì mí. Orí mi àpérè o, àyànmọ́ mi àpèsè. Ọlọ́run dákun ṣàánú mi lórílẹ̀‐èdè yìí. Ọlọ́run ṣàánú mi. Ó yẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run o, àwọn tí ń ṣàánú wa, bá ń ṣàánú wa, àwọn tí ń ṣàánú wa. Ẹ̀ka sọ pé gbogbo Ọ̀yọ́ Progressive Unity Union, ẹ̀ ní parẹ́ o, ẹ̀ ní bá, ẹ̀ ní wó. Ẹ wò ó, tó bá tó fẹ́ kọ́ yín ní kankan, ẹ gbé ọwọ́ yẹn lé àyà ẹni tó bá lè pè yín, ẹ gbé ọwọ́ yẹn lé. Ẹ wá nínú àyà yìí. Ẹni tó bá lápá làbẹ́ rẹ lé, ẹni tó bá lápá làbẹ́ rẹ lé. Ẹni wà àyà yìí, hypertension ní wọ̀ ọ́. Irú àyà yìí, kòkòrò burúkú ò ní wọ̀ ọ́. Wípé kí bàbá má dara wọn láàmú, torí inú oko tí wọ́n fẹ́ lọ pa, tí wọ́n fẹ́ fi gbin ànàmọ́ yìí, gbogbo owó tóun jí gbé tóun fi di èrò ọgbà ẹ̀wọ̀n, ibẹ̀ lòun lọ bò mọ́. Àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè wọ́n gba lẹ́tà náà, wọ́n kà á. Wọ́n jẹ́.
Ènìyàn tá ṣe mí lóore tètè gbére wá. Áńgẹ́lì tá rán sí mi tètè dìlíbà. Ẹnìkan ṣoṣo tá rán sí mi, àsìkò mi ti tó. Mo fẹ́ ṣe rere. Ta lẹni tá rán fún ìrànlọ́wọ́ mi? Áńgẹ́lì wo la rán fún ìgbédìde mi? Àjùmọ̀bí òde kan tàánú ìyẹn ti yé mi. Àsìkò mi ti tó, mo fẹ́ gòkè, mo fẹ́ tayọ. Ẹnìkan tá a rán sí mi tètè wá ṣe mí lóore. Olúwa má gbàgbé mi o, ènìyàn tá ṣe mí lóore tètè gbére wá. Áńgẹ́lì tá rán sí mi tètè dìlíbà. Ẹnìkan ṣoṣo tá rán sí mi, àsìkò mi ti tó. Mo fẹ́ ṣe.
Fún òun ẹwà pẹ̀lú wa, adúpẹ́pẹ́ ti gbọ́, adúpẹ́pẹ́ ṣe bẹ́ẹ̀, ògo ni fún.
MT, ẹ bá ń pàdé ayọ̀ fún wọn. Màmá ẹ tó bá wọn fi orin mú yín wọlé ni pẹ̀lú alájà Alájà Adélékè, àwọn náà tó wọlé pẹ̀lú Alájà Adédèjì, Alájà Abdulateef Adéwọlé, sorry, point of correction, Alájà Adéwọlé, sorry. Ọ̀yà òkú mi abẹ́jọ́, ẹ bá fún mi mú wọn wọlé ní ṣókí kó má dàrú. Fast tempo, please.
Ìyá ní wúrà iyebíye. Ìyá kò ṣe fowó rà. Ìyá ní wúrà iyebíye. Ìyá kò ṣe fowó rà. Mọ́mí, olóyún ní oṣù mẹ́sàn-án. Ó pọ́n mi mọ́jú mẹ́ta. Ìyá ní wúrà iyebíye. Ìyá kò lè fowó rà. Bóyá mọ́mí o, ó, wá pẹ́ láyé. Mọ́mí o, ó, wá jẹ́ lọ́mọ. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, akọ́lójú. Akọ́lọ́pàá pẹ̀sẹ̀ ló gbé yàrá. Aláwùmọ̀ àmì, aláwùmọ̀ àmì. Ìyá dáadáa. Bóyá kò mọ́lẹ̀, kò mọ́lẹ̀, kò mọ́lẹ̀, kò mọ́lẹ̀, kò mọ́lẹ̀, kò mọ́lẹ̀, kò mọ́lẹ̀. Aláwùmọ̀ àmì, aláwùmọ̀ àmì. Ẹni tí kò ti gbóná, òní gbóná ti wá. Aláwùmọ̀ àmì, aláwùmọ̀ àmì, aláwùmọ̀ àmì, aláwùmọ̀ àmì. Ẹni tí kò ti gbóná, òní gbóná ti wá. Ẹ̀jẹ̀ máa ké, ẹ̀jẹ̀ máa ké, ẹ̀jẹ̀ máa ké ẹ̀mí ẹ ó máa bá láti ránṣẹ́. A ó máa bá láti ránṣẹ́. Ẹ ó máa bá láti ránṣẹ́. Mọ́mí, ẹ̀yin táyé jì mí, ó jì mí, ó jì mí, ó jì mí. Ìyá lára òjò, ó yẹ ẹjọ́ fún bàbá. Ìjọ ni májẹ̀mú ìyá.
Ní ṣeré díẹ̀. Ọ̀yọ́ Progressive Indigenous Union kò ní dàrú, ìlú Ọ̀yọ́ ò ní dàrú. Ẹ̀yọ́ ọmọ kíláàsì mi, ẹ̀sà mi, ṣébi tí ń pa yín ni? Èmi tí wọ́n jẹ́ olùkọ́ sẹ́ kó mọ̀ pé mi ò pa mí, kódà ìmú mi látàárọ̀. Ẹ̀yọ́ ọmọ kíláàsì mi, ẹ pàtẹ́wọ́ ayọ̀ fúnra yín. Ẹni bá rí i pé mo mu omi kó pàtẹ́wọ́ ayọ̀ fún rẹ̀. Ẹ̀yọ́ ọmọ kíláàsì mi o, à ń tẹ̀síwájú. Bí bá ti ń dárúkọ wọn tí wò sí bí wọ́n ń wò yẹn, bàbá ń pàtẹ́wọ́ fún wọn. Ẹni tó jẹ́ pírẹsidẹ́ǹtì olórí oko káàbàtà, amiable father, reliable, indefatigable and suitable father, tani mò ń pè ní gan? Bá mi Fatai Olúṣọlá Bándélé Ìṣọ̀lá, ẹ bá ń pàtẹ́wọ́ fún bàbá. Amiable father, reliable, suitable, indefatigable and palatable. Ẹ pàtẹ́wọ́ yẹn dáadáa. Bàbá dáadáa ni. Ẹ sọ pé ojú èmi ń tì yín. Ẹ̀rọ ọmọ kíláàsì mi o, tí gbogbo yín bá panupọ̀ mọ́mọ́ bí òun yẹn ṣe máa lo òkè sí, ẹ sọ pé bàbá, ojú èmi ń tì yín. Àmín. Ẹ̀yọ́ ọmọ kíláàsì mi o, ẹni tó tún tẹ̀lé wọn náà ni Táwa Kálítù Yẹ̀kín, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn, àwọn náà ń bọ̀ síbí. Bákan náà, Tóyìn Ògúnbànjọ, ẹ bá pàtẹ́wọ́ ayọ̀ fún wọn. Bákan náà, Adébọ́lá Ládìgbòlú Ilésanmí, ẹ bá pàtẹ́wọ́ ayọ̀ fún wọn. Adérónkẹ́ Ajíbádé, ẹ bá pàtẹ́wọ́ ayọ̀ fún wọn. Adéwùmí Fálétí Fọlọ́runṣọ́, ẹ bá pàtẹ́wọ́ ayọ̀ fún wọn. Àkànbí Yusuf, ẹ bá pàtẹ́wọ́ ayọ̀ fún wọn. Àmínà Ọlábísí Òkunlọ́lá, ẹ bá pàtẹ́wọ́ ayọ̀ fún wọn. Ìdí láti pàtẹ́wọ́ ayọ̀ ni pé àṣìṣe owó sí ẹ lọ́wọ́. Tí a bá ronú nǹkan yìí tí wọ́n bá tiẹ̀ dojú ẹ̀ sọ́dọ̀ tí wọ́n ń kọ́. Ìdínú ọkàn mọ́re, Bíbélì wípé ọkàn tó bá mọ́re èyí láti kí ni láàmú sanra. Àwọn ẹlẹ́sìn Islam wọ́n ní ká máa lékún, ká máa lékún ní kíni lọ́pẹ́, ká máa jí ọlọ́pẹ́, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bákan náà, Àmínà Ọlábísí Òkunlọ́lá, ẹ bá pàdé wáyọ̀ fún wọn. Oyètúndé Ọ̀jẹ̀bọ̀dé, ẹ bá pàdé wáyọ̀ fún wọn. Bọ́láńlé Ọláníyàn, ẹ bá pàdé wáyọ̀ fún wọn. Olúwafúnmiláyọ̀ Ọ̀kan làwọn, ẹ bá pàdé wáyọ̀ fún wọn. Ahmed Ọláwálé, ẹ bá pàdé wáyọ̀ fún wọn. Ìyábọ̀dé Dòsùnmọ́, ẹ bá pàdé wáyọ̀ fún wọn. Bákan náà, Kamil Lamidi, ẹ bá pàdé wáyọ̀ fún wọn. Mariam Ayọ̀ọ́lá, ẹ bá pàdé wáyọ̀ fún wọn. Mojúpẹ́ Adéníyì, ẹ bá pàdé wáyọ̀ fún wọn. Mojísọ́lá Sanni, ẹ bá pàdé wáyọ̀ fún wọn. Mojísọ́lá Adébímpé Sọfọlúkẹ́, ẹ bá pàdé wáyọ̀ fún wọn. Muyideen Adékúnlé Ládìgbòlù, àwọn tí wà láàrin wọn bẹ́ẹ̀, bá pàdé wáyọ̀ fún wọn. Bákan náà, Adéyínká Ọlásùnkànmí Kásámàsí dáadáa, aláṣẹ àti olùdásílẹ̀ ìkànnì Ajíṣebí Ọ̀yọ́ rédíò, ẹ bá pàdé wáyọ̀ fún wọn. Olúfúnkẹ́ Bánjọ, ẹ bá pàdé wáyọ̀ fún wọn. Olúwatóyìn O Lawrence, ẹ bá pàdé wáyọ̀ fún wọn. Olúwayẹmísí Ẹ̀má Adédèjì, ẹ bá pàdé wáyọ̀ fún wọn. Oyinlóye Agboola Adéníran, ẹ bá pàdé wáyọ̀ fún wọn. Rasheed Alade, ẹ bá pàdé wáyọ̀ fún wọn. Saudat Adéyẹmí, ẹ bá pàdé wáyọ̀ fún wọn. Taofik Bello, ẹ bá pàdé wáyọ̀ fún wọn. Mr Ayọ̀délé Adétẹ́jú Abraham, ẹ bá pàdé wáyọ̀ fún wọn. Ẹ bá pàdé wáyọ̀ fún gbogbo.
Sọlú alánàbí kẹrin. Mo kí gbogbo yín o, ẹ̀yin ìyá mi, mo kí yín o. Mi ò pa ní òkè, ẹ̀yin daddy wa tẹ̀ wá níbà yìí, mo kí everybody. First and foremost, ẹ má bínú wípé ó pẹ́ wa, ọ̀nà ó jìn díẹ̀. A pẹ́ nítorí pé ká lè pẹ́ láyé ni. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ wà lórí ìjókòó, mo kí gbogbo yín o. Gbogbo yín lẹ máa dàgbà lágbára Ọlọ́run. Ojú òní tí ẹnì kankan wá o. Ẹ̀yin ìyá wa tẹ́ ń bá wa tọ́jú àwọn ọmọ yìí, on behalf of OPIU, a sọ yìí pé ẹ ṣé gan ni. Ilé àtọ̀nà tí yín náà ò ní dàrú. Gbogbo nǹkan yín tó mí àti tí ò mí, ọwọ́ ìbànújẹ́ ò ní kankan. Àwọn ọmọ tí yín náà, wọn ò ní dọmọ ọlọ́mọ o. Láṣẹ Èdùmàrè, gbogbo wa la máa jọ ṣoríire. Ẹ ṣé gan ni.
Márùn márùn. Ọ̀ya láì ẹ̀tọ́ ẹ̀tọ́ nílà kan sẹ́gbẹ́ná. Mo fẹ́ kí orin máa lọ ní sẹ́lẹ́sẹ́lẹ́ nílẹ̀ ara àwọn ẹ̀ta. Ok. A sì máa sí fún mi Ọlásùnkànmí lẹ̀, ẹ má wọrí ẹ jọ. Ṣé ń gbọ́, ẹ̀yin ọmọ kíláàsì mi o? Ẹgbẹ́ ìnáni kẹ́ ẹ máa gbà wá. Tẹ́nibọ̀dì bá wá láti kọ́nà yìí, wọ́n dá padà. Máa mú káàdì rẹ bọ̀. Bá a bá ti pè yín, ìníkẹ́ ẹ wá. A ti ní ẹgbẹ́ yìí. Àwọn tó wà bí kẹ́ ẹ máa wò, ẹ máa wò àwọn tá a wà wájú. Àwọn yìí ni kẹ́ ẹ máa wò. Ìjọba ní kẹ́ ẹ ṣe ni kẹ́ ẹ ṣe. Sẹ́ẹ̀tì bẹ́ẹ̀ yẹn lọ kíláàsì ni mo ti fà yín fún arábìnrin yìí, yóò dára fún yín. Five mi kó wá.
Ọyá òun ẹgbàá. Ẹ máa fi tinútinú yín ṣàdúrà fún OPIU. Kọ́lọ̀ ò ní jẹ́ gbẹ̀yìn ó dàrú. Torí pé OPIU ṣe lè ẹ̀ ní ráre o. Ẹ̀yin ọmọ kíláàsì mi ẹ̀ tí ẹ̀ sàmí. Another five. Ah, àwọn ọmọ kíláàsì mi ò sàmí. Àmì ẹ ṣe màmá. Ẹ̀yin ọmọ kíláàsì mi ò. Ìwọ náà dẹ̀ dára rẹ mọ̀ pé àṣẹ mẹ́ńtò tọ́ o. Wọ́n máa ń fi ọkàn yẹn ṣàdúrà. Ṣé bẹ́ẹ̀ ti gbà? Ṣé bẹ́ẹ̀ ti gbà? Ẹ máa lọ. Another five. Ẹ̀yin ọmọ kíláàsì mi o, ẹ sọ pé kò ní bàjẹ́ fún mi. Ẹ̀yin ọmọ kíláàsì mi o, ẹ sọ pé OPIU kò ní bàjẹ́ fún wọn. Ẹ̀yin ọmọ kíláàsì mi o, ẹ má jẹ́ ó dàrú. Ẹ mú lọ́wọ́ mọ̀mọ́, ẹ gba omi kẹ́ ẹ tó lọ. Àwọn nǹkan kankan tó máa dàbí ìríra, yes, kó má dàbí ẹni pé wọ́n lé wa àlẹ́ anybody. Tí àwọn oníkáàdì bá gbà tàwa tá à ní náà, àwa náà ó gbà, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe bó ṣe á ṣe kó lè bá a rí bó ṣe yẹ rí. Ẹ̀yin ọmọ kíláàsì mi o, oúnjẹ ò ní jẹ́ àjẹmọ́ fún yín nínú ayé o, ẹ tí ẹ lè sàmí. Ẹ máa gba omi, ẹ máa mu omi. Water is life. No water, no life. Mo kí olóyè ọmọọba Adéyínká Ọlásùnkànmí kásámàṣe dáadáa, ọmọ kábíyèsí kú bàbá yèyé, ọmọ òwádìí alákọ̀ọ́kọ́, mo kí yín o. Aláṣẹ àti olùdásílẹ̀ ìkànnì Ajíṣebí Ọ̀yọ́ rédíò, mo kí yín. Bàbá oní ọ̀kadà tuntun. Lágbára lọ́wọ́ Ọlọ́run, mọ́tò ọ̀yọ́ ẹ alájà àyẹ̀kí ni wọ́n rọ̀ kọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin ọmọ kíláàsì mi, ẹ má jẹ́ kó dàrú, ẹ má jà tẹ̀ra wa mọ́lẹ̀. Ọ̀yà gba omi tó mú sí i. Kí ni jájú bà tẹ́rẹ̀ rẹ? Ẹ̀yin ọmọ kíláàsì mi o, ẹ sọ pé mi ò sórí ọgbọ́n mi tó parí. Ọlọ́run gbọ́, àwọn kíláàsì yìí wọ́n mọ̀wé, wọ́n tó lọ rèé ṣe jáàpù. Gbogbo wọn tẹ́ bá ṣe jáàpù, gbogbo wọn wọ́n mú sí yunifásitì. Àwọn ọmọ kíláàsì mi mọ̀wé.
Ọmọwé lórúkọ OPIU, Ọ̀yọ́ Progressive Indigenous Union, àwọn náà ní ká máa kí yín gbèjègbèjọ, wọ́n ní ká máa kí yín tológun tológun, ká máa kí yín tẹ̀lẹ́sọ̀ tẹ̀lẹ́sọ̀. Olórin tó ti kọrin fún alátàtàrọ̀ ó náà ní Fúnmi Ọlásùnkànmí, Amẹjọ Music, Amẹjọ to the world. Ah, manakocha manakocha palaroba palaroba abracadabra. Ọlọ́run ṣàánú, Ọlọ́run ṣàánú. Fún rẹ̀ láàyè tiẹ̀ náà lágbàlẹ̀ Elédùmarè, Ọ̀yọ́ ò ní dàrú, yóò máa dá sí ni. Lẹ́yìn eléyìí, kẹ́nì kankan má wà bí ìpọ́n tó ku òun náà o. Thank you. Kókó àbí kó máa lọ? Máa kókó àbí kó máa lọ? Olùjọ́wé ọ̀yà o, Anthony Joshua Tàìsíbírù. So lè mú ṣá, ó lè mú o. Ọ̀yà. Lẹ́yìn eléyìí, a máa lọ tó speech. Wọ́n á fún kò kìíní àti kò kejì lẹ́bùn.
Falala, falala, make I dey falala, falala. Blessings on blessings upon my life till they see me for valala. Mama say make I listen to Jah, make I no reason too far. Man, I be living too fast, make I dey chill and relax.
Wọ́n lọ kà sí dé o.
I do not take this with levity. Nothing is good to me.
Bàbá ọ̀gẹ́.
I'm grateful for everything. The good and the bad and the ugly, all of the joy and the suffering.
Bàbá ọ̀gẹ́.
And any time of me, all I seek is in front of me. Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé bí mo ṣe ṣe mi ò mọ̀. I just dey say my
OPIU.
As you dey see, I give the glory to God. As you dey see, I give the glory to God. Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé bí mo ṣe ṣe mi ò mọ̀. I just dey stay on my grind every day.
Ladies and gentlemen,
As you dey see,
OPIU, Ọ̀yọ́ Progressive Indigenous Union,
as you dey see, I give the glory to God.
2025. Ha! Ẹ̀yàkàtà.
One man food is another man poison. To make my own choices. Only see me with the people who love me. Love to the ones that have lost me.
Ẹ̀yin ọmọ kíláàsì mi o.
Ready to something.
Àtẹwọ́dà, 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 àtẹwọ́dà.
My money, anything
Àtẹwọ́dà, àtẹwọ́, àtẹwọ́, àtẹwọ́.
I pray to God, make I no follow.
Ẹ̀yin ọmọ kíláàsì mi o. Àtẹwọ́ yín dà, àtẹwọ́ yín dà, àtẹwọ́ yín dà.
See me from sorrow.
Ẹ̀yin ọmọ kíláàsì mi o. Ẹ lọ fẹ́ fọ́ ọ́.
As you dey see.
Thank you. Kó dúró. Wọ́n ní ká ẹ máa lọ síbẹ̀, ẹ máa lọ ẹ̀yin kò kejì lọ náà. Kó dúró àti kó máa lọ. Ẹ ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ wà lò. Ẹ jójú ọlọ́pàá. Understanding ló ń nà.
You, thank you, thank you, thank you, thank you. Ẹ bá pàtó fún Ọlọ́run lára wọn, ẹ bá pàtó fún Ọlọ́run lára wọn. Ẹ sọ pé OPIU, ẹ ṣé o. O lè kó lè sọ pé ẹ ṣe é. Alájà ló fún ọ lówó o. Sọgbọ́n kí lọ́ọ́ máa jẹ jù bẹ́sikẹ́ lọ́ọ́ jẹ bẹ́sikẹ́. Má jẹ́ kí n gbọ́ mọ́ o. Ladies and gentlemen, ẹ jẹ́ ká lọ jòkó, ẹ jẹ́ ká lọ jòkó. Omi sì ń jábọ́ lójú wọn. Lórúkọ bá mi Fatai Bandele Ìṣọ̀lá, lágbára lọ́wọ́ náà, wọ́n lójú òní tì yín, wọ́n ní kú òní pa yín, wọ́n lọ́dún ayọ̀ rẹ̀ máa ṣe, wọ́n ní Ọlọ́run máa ṣọdún fún yín. Alájà kí orí yóò ní dàrú o. Láì dúró ọ̀nà pinnu, à ń tẹ̀síwájú lóní kúsẹ́kúsẹ́, lóní sẹ́rẹ́rẹ́ ń wẹ̀rẹ̀rẹ̀. À lọ rè gbọ́ ọ̀rọ̀ láti ẹnu FOMWAN orphanage coordinator. Yes, à lọ rè gbọ́ ọ̀rọ̀ láti ẹnu orphanage coordinator, ìyẹn FOMWAN Ọ̀yọ́ zone.
Àwọn tó jẹ́ coordinators àwọn orphanage yìí, tó jẹ́ pé màmá wa láti FOMWAN, àwọn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀. Lẹ́yìn náà la máa bọ́ sọ́dọ̀ àwọn màmá wa láti Ọ̀rá Motherless League náà.
Máa pe Alájà Òjó MT, ẹ pàtẹ́wọ́ náà. Ẹ jọ, ẹ jọ, màmá wa láti Ọ̀yọ́, ẹ pọ́n wọlé rárá.
Ẹgbẹ́ FOMWAN, ẹgbẹ́ rere, ẹgbẹ́ FOMWAN. Ẹ bá mi fún wọn máìkì kejì.
Ẹ ṣeun, ẹ ṣeun, ọyá mọ́ mi.
Sallu ala Nabi Karim.
Sallallahu alayhi wa sallam.
Sallu ala Nabi Mustafa.
Sallallahu alayhi wa sallam.
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah.
Speech ti ń lọ náà nìyẹn.
Alamina. Olúwa ó ṣé, alhamdulillah. Àdúpẹ́, alhamdulillah. Àwọn pẹ́ wá o, alhamdulillah. Rabbil alamin. Gbogbo ọpẹ́ fọ́lọ́run. Torí mo mọ̀ pé gbogbo wa tá wà nínú hall yìí lọ́sàn-án yìí, inú wa ń dùn, ayọ̀ wa kún. Màá wish láti sọ èdè tiwa tiwantiwa ní ìlú Ọ̀yọ́. I believe those who are here who are not indigene will understand Yoruba a bit. So allow me to use our indigenous language.
Nígbà tí nígbà tí.
Aha, Ọ̀yọ́ la wà ní tiwantiwa. A kú ewu ọdún o, gbogbo lé. Ọ̀pọ̀ ọdún la máa ṣe o. Ní orúkọ FOMWAN Ọ̀yọ́ zone àti ní pàtàkì Ọ̀yọ́ zone FOMWAN orphanage, mo ń gbé ohun ọpẹ́ sọ́dọ̀ Ọlọ́run tó kà wá yẹ ní ìjókòó ìlọ́sàn yìí. Gbogbo wa la mọ̀ pé àánú la rí gbà, pé láti bẹ̀rẹ̀ ọdún, láti January títí di àkókò yìí, oníkálukú ní nǹkan tó ti là kọjá, ṣùgbọ́n nínú àánú rẹ̀, ó dá wa sí, ó kà wá yẹ. Àwa mú ọpẹ́ yìí lọ sí ọ̀dọ̀ Ọ̀yọ́ Progressive Indigene Union, tí àwọn náà wò pé ọdún lọ sópin, gbogbo àwọn ọmọ yìí, ó yẹ káwọn múnú wọn dùn, káwọn mú ara wọn yá gágá, tí wọ́n sì fi ètò yìí tí wọ́n fi lọ́lẹ̀.
OPIU.
Mo gbàdúrà pé Ọlọ́run aláàánú yóò bá wa san wọ́n lẹ́san.
Olóore ni òun fẹ́ni tó bá ṣerú eléyìí, torí pé Ọlọ́run tiẹ̀ sọ pé inú òun dùn sí ẹni tó bá tọ́jú ọmọ òrukàn. Ládá tó wà nínú bẹ́ẹ̀, Ọlọ́run ò ní fi dùn wọ́n. Gbogbo wọn tó wà ní ìdálẹ̀, ojú rere Ọlọ́run á mọ́lẹ̀ sí wọn lára o. Wọn ó túbọ̀ mọ ráàánú gbà, wọn á máa rí bá ti ṣe, wọn á rọ́nà gbégbà. Èèyàn tó ṣiṣẹ́ lọ, tó tún wá rántí ilé, tó rántí àwọn tó wà nílé, tó tún wá rántí pé àwọn kan ń bẹ tó ní ìdí káwọn ràn wọ́n lọ́wọ́, ó yẹ ká kírú wọn bẹ́ẹ̀, wọ́n á kéré oko wálé pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin tẹ́ wá wà nílé náà tẹ́ jẹ́ members, Ọlọ́run á bá wa kún yín, ojú òní tì yín o, ẹ̀ ní wá tẹ́ jẹ́ ń tẹ́ àwọn ẹ̀mí wà tì, àánú ò máa lé yín bá. Mo kí gbogbo àwọn ìyá àwọn ọmọ wa tó wà níbí, àkó ewu ọdún, àṣọ̀pọ̀ ọdún, àwọn ọmọ wa ó yè, wọ́n á yàn o, wọ́n ó yanjú, wọ́n ó lálùbáríkà pẹ̀lú ògo tọlọ́run. Mo kí àwọn ọmọ náà, àwọn ọmọ kíláàsì MC, Ọlọ́run á bá wa wò yín o, Ọlọ́run á dá yín sí o, ẹ ṣoríire o.
Àmín.
Á jọ ṣọ̀pọ̀ ọdún o.
Àmín.
Ìwòyí àmọ́dún yóò tún dùn jù báyìí lọ.
Àmín.
Ọ̀là bisimilahi rahman rahim.
Àmín.
Auzubillahi minash shaitani rajim. Bisimilahi rahman rahim. Bisimilahi rahman rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khusuhu sinatun wala nawm. Lahu ma fi samawati wa ma fil ardi. Man dhal ladhi yashfa'u indahu illa bi'iznihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal ardi.
Ẹ̀sìn àmín.
Ẹ jẹ́ àjọ kàyínà tẹ́ná ẹlẹ́rìn-ín ayọ̀wọ̀ ní dìbànújẹ́.
Àmín.
Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Wala hawla wala quwwata illa billah. Sallu ala nabiyil karim.
Ẹ pàtẹ́wọ́ fún màmá yìí.
Praise the Lord. Praise the Lord. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó fún ẹnì kọ̀ọ̀kan wa lóore ọ̀fẹ́ láti wà níbí láṣàlẹ̀ òní. Nígbà tá a dá ọjọ́ yẹn, Ọlọ́run ló mú kí ọjọ́ òní kó kò fún wa. Àtàwọn Progressive Union Ọ̀yọ́ àti àwa tá a wá oore ọ̀fẹ́ la rí gbà. So a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ètò mú kí ọjọ́ òní kó kò. Nígbà tí wọ́n dájọ́ sójú ọ̀nà, Ọlọ́run tí ò jẹ́ ká rí ẹnikẹ́ni kọ́ yọ sọnù nínú wọn. So àánú Ọlọ́run òun ló ṣe léyìí. So Ọlọ́run yóò máa a sọ pé Ọlọ́run kò ṣe o. A dúpẹ́ púpọ̀ tó pé àwa náà wà láyé, àwa láàyè.
Ṣé o.
So mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a fi fún mi. Ọ̀gá mi wà níbí. So láti usage, òun ni a ti dá motherless ọ̀dọ̀ wa sílẹ̀. So èmi ni mò ń ṣe coordinator ti lọ́ra ń bí. So ọ̀gá mi wà níbí.
Ẹ bá pa àwọn sítáàfù.
So ọ̀gá mi náà wà níbí. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá à ń rí gbà ní lórí iléeṣẹ́ yìí. Gẹ́gẹ́ bí orin tí mo kọ lẹ́ẹ̀kan, mo ní àánú máa ló sọ̀rọ̀, bàbá agbára wa máa kọ́ o, ìwọ ni. So a dúpẹ́ lọ́wọ́ àánú Ọlọ́run ló ń sọ̀rọ̀. Torí pé tí ọmọ kan tí ẹ̀ bá ti kú lónìí, bí a ṣe máa sọ fúnra wọn àmọ́. So láti 1940 something àbí 50 ní a ti dá iléeṣẹ́ yìí sílẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sì ń jẹ́ Ọlọ́run síbẹ̀. Ọlọ́run sì ń jẹ́ Ọlọ́run. Olóńpèsè fún olóńgbà ní wá pàdé. Apá ṣe wà yìí alẹ́ ní 100. So ṣùgbọ́n Ọlọ́run gbà ní wá pàdé. Adúpẹ́ pé Ọlọ́run wà lójú iṣẹ́, kò sì fi iṣẹ́ rẹ̀ sílẹ̀. Bákan náà, ọpẹ́ mi lọ sọ́dọ̀ àwọn ìyá ọlọ́mọ yìí. Torí pé tí a bá ti gbọ́ ọmọdé, bá a bá tiẹ̀ ti á bu ẹlòmíì pé kò yẹ kẹ́ lọ sọ́ọ̀tútù, kò yẹ kẹ́ tọ́jú ọmọ báyìí, ṣùgbọ́n wọ́n tún fayọ̀ gbà á. Síbẹ̀síbẹ̀ gbogbo ìdánilẹ́kọ̀ọ́ tá à ń fún wọn, wọ́n ń tẹ̀lé. So àwọn ọmọ yìí, à ń rí ayọ̀ lójú wọn, à ń rí àlàáfíà, à ń rí ìtọ́jú ó hàn lára wọn. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pàápàá jùlọ a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn nílùú Ọ̀yọ́ yìí, nílùú Ìlọ́ra, tí wọ́n ń wá láti wá ta àwọn ọmọ wọ̀nyí lọ́rẹ. So a gbàdúrà yìí pé ọwọ́ wo ní kásàlẹ̀ àpò. Lágbára Ọlọ́run mi ò ní bẹ́ẹ̀ nìkan kan wọn. Lórí Ọ̀yọ́ Progressive Union. So a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹgbẹ́ yìí ó máa tẹ̀síwájú. Ẹgbẹ́ yìí ò ní dojúrú. Ẹnikẹ́ni ò sì ní yọ sọnù. Àwọn alága, àwọn adarí tí a ń darí lórúkọ Jésù, ìdàrúdàpọ̀ kò ní bẹ́ sáàrin yín. Torí pé ẹ ṣe léyìí, ọ̀míràn ẹ tún ṣe lórúkọ Jésù. Gbogbo àwọn tá a wá nípa ṣe wá náà láàlọ́ sílé wa láyọ̀. Àwọn tó rìnrìn àjò lọ́nà tó jìn lórúkọ Olúwa yóò pa wọ́n mọ́.
Amen.
Ọlọ́run yóò sì dájú.
Àmín.
Gbogbo tẹ́ ẹ náà Ọlọ́run yóò pèsè fún yín.
Àmín.
Àdúpẹ́ púpọ̀. Lọ́dọ̀ bàbá wa president, bàbá wa Fatai Bámidélé, so àfihàn ibi tí wọ́n wà, ọwọ́ Ojú Ọlọ́run yóò wà pẹ̀lú wọn.
Amen.
Àwọn Ọlọ́run yóò sì dájú.
Àmín.
Wọ́n kọ ẹgbẹ́ ìwọ́n kò jẹ pẹ́pẹ́pẹ́.
Àmín.
Tó wọ́n sì máa tẹ̀síwájú.
Àmín.
Àwọn Ọlọ́run yóò máa fọ ọ̀fẹ́ ní kọ̀ọ̀kan.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah. Àtẹ́wọ́ yín dẹ̀.
OPIU.
Progress.
OPIU.
Progress.
OPIU.
I made a difference.
A dúpẹ́ fún Ọlọ́run, Ọlọ́run ọba àánú tó kó wa jọ sí bíbá yìí lónìí. Látà bí gbogbo nǹkan ṣe ń lọ sún lókè lódò tí ìlú ọ̀fararọ, kidnapping lọ́sàn lóru, ẹ̀ka jínigbé káfíń ṣètùtù ọ̀la kò jẹ́ kí ẹ̀mí àwọn èèyàn balẹ̀. A máa dúpẹ́ fọ́lọ́run tó fi àánú rẹ̀ tó fi mú wa dúró. À ń fi àsìkò yìí àfi sọ fún gbogbo àwọn èèyàn wa, oore ọ̀fẹ́ ni ọmọ bíbí jẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹni tó bá dẹ̀ wù ló ń fún, ẹni tọ́lọ́run bá fún ní ọmọ, ọmọ orí tọ́lọ́run sì fún un. Ẹni tí ó ń bèbè fọlọ́run kó tó di kó rí ọmọ ní kẹ́ lọ bí. Àmọ́ ẹni tọ́lọ́run fún lọ́fẹ̀ẹ́, a máa ṣe bó ṣe wù ú. Àwa tí Ọlọ́run fún, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa. Kéèyàn tó sún ohun ọmọ kò rọrùn, àmọ́ ìtọ́lọ́run fún wa yìí, ẹ jẹ́ ká sì tọ́jú wọn. Púpọ̀ nínú àwọn ọmọ tó wà ní àkàtà wa, bóyá nídìí kan tàbí méjì làwọn ọmọ ẹ fi jẹ́ ọmọ lọ́dọ̀ wa. Bóyá bàbá wọn kú, ìyá wọn kú, nǹkan kan ṣẹlẹ̀ sí wọn, tó làwọn ọmọ sáfi wà lákàtà wa. Ẹ má jẹ́ ká mú wọn gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀, ká má mú wọn gẹ́gẹ́ bí ọmọ òrukàn, ẹ jẹ́ ká ṣe wọn gẹ́gẹ́ bí ara wa. Ẹ rí i pé gbogbo àwọn ìyá wa, àwọn ìyá ìyá lọ́pọ̀ jù nínú ìkànnì yìí. Tẹ́ bá wo àwọn arúgbó, àwọn tó ti kọ́, àwọn àgbàlagbà ni ajẹ́ pé àwọn àgbàlagbà là ń dá ọmọ jọ sọ́dọ̀ wọn ni. Kò sì yá kó rí bẹ́ẹ̀. Àwọn ọmọ yìí, ẹ jẹ́ ká ṣàmójútó wọn. Ọlọ́run bá ràn wá lọ́wọ́, Ọlọ́run bá ràn wá lọ́wọ́. Àlùbá burúkú tó ń fi dáyé pé bàbá òfin rójú àti tọ́jú ọmọ ẹ̀, ìyá òfin ní rójú tọ́jú ọmọ ẹ̀, Ọlọ́run bá kò ní jẹ́ kó kàn wá. Àwọn tó dẹ́ kàn, Ọlọ́run bá dúró tì wọ́n. Àwọn ọmọ yìí òdòdó ni wọ́n jẹ́ lọ́wọ́ wa, ẹ jẹ́ ká mójútó wọn. Àmọ́ tẹ́lẹ̀mí ọjà lọ́jọ́ ọ̀la, àmọ́ tẹ́lẹ̀mí ọjà lọ́jọ́ ọ̀la, ẹ jẹ́ ká mójútó wọn. Mo lè ń fi àsìkò yìí, mo fi ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó jẹ́ pírẹsidẹ́ǹtì wa, Alhaji wa Fatai Bámidélé. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọba aláàánú abára wà pẹ̀lú wọn. Èròǹgbà wọn lórí OPIU kò ní dọ́gba sásán.
Ẹ bá ń sàmì.
Ibi tí wọ́n fẹ́ kí OPIU dé, Ọlọ́run á jẹ́ ká jù bẹ́ẹ̀ lọ. Látòrí wọn débi gbogbo àwọn tó jẹ́ ìgbìmọ̀ wọn, tó lórí alájà wa Táwàkálítù Yẹ̀kín, àwọn tó jẹ́ treasurer wa nìyẹn, àtàwọn tó jẹ́ secretary wa, àwọn tó jẹ́ assistant secretary wa lóríṣiríṣi l'Amẹ́ríkà, ní Nàìjíríà, ní Canada, ní London, bá ṣe wà nìyẹn. Ọlọ́wọ́ wà pẹ̀lú wọn, àtàwọn ìyá wa nínú ìkànnì OPIU, ọlọ́wọ́ wà pẹ̀lú wọn. Látòrí ìyá wa Dòsùnmú, àwọn ìyá wa Yẹ́misí, gbogbo pátápátá látòkè délẹ̀, ọlọ́wọ́ wà pẹ̀lú wọn. Àìsàn oníṣe yín o, òkùnrin oníṣe yín o, àgbà Ọlọ́run á pẹ́ fún wa o. Mo dẹ̀ ń fi àsìkò yìí, mo fi ń dúpẹ́ lọ́wọ́ àwọn adájọ́ wa Nàìjíríà náà. Ọlọ́run bá láàánú á jẹ́ ká pẹ́ fúnra wa. Ìkànnì wa ò ní bàjẹ́ o, àdìsẹ́bí Ọ̀yọ́ ò ní dàrú. Agbára Ọlọ́run wàrà fáwọn ọmọ ọmọ kánú àníyà. Àdìsẹ́bí Ọ̀yọ́ ò ní parun, òkè òkè láàmú lọ. OPIU, ẹgbẹ́ wa ni, ẹgbẹ́ alálùbáríkà ni, ẹgbẹ́ tó sì fọwọ́sọ̀yà yìí pé ìlọsíwájú ọ̀dọ́ jẹ́ wá lógún ni. Ọlọ́run bá láàánú á jẹ́ ká pẹ́ fúnra wa.
Àmín.
Wọ́n kí gbogbo yín mọ̀mọ́ wa.
Àmín.
Láti form one, ìyá wa láti lọ rà á, mo kí yín o. Ọlọ́run bá kò ní jẹ́ kó bàjẹ́.
Ẹ yá mi ní àtẹ́wọ́ wìtìwìtì fún ọmọba.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba bẹbẹ títí ń bẹ kí bẹbẹ tó máa bẹ ìláyà láwòrán bí tí ó tó máa wà nígbà tí bẹbẹ ò tó ní bẹbẹ sítíkàlì mọ́. Tọ́ ọ̀rọ̀ àmọ̀ràn àti ọ̀rọ̀ ìyànjú gẹ́gẹ́ bí ó ṣe wà nínú àpilẹ̀kọ ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ Ọ̀yọ́ Progressive Indigenes Union, Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin mọ̀mọ́ mọ̀mọ́ yìí, ẹ̀yin mọ̀mọ́ mọ̀mọ́ yìí, láti Form One ní láti Ìlọ́ra Motherless League ní wípé ẹ stand nígbà táwọn kan họ, nígbà táwọn kan họ, ẹ̀yin dúró wípé àtẹ̀yìn ọ̀bá wa dúró, àwọn òwò ni ó wà máa tọ́jú àwọn ọmọ yìí. Látàrí pẹ́yìn dúró náà ló jẹ́ ká tún lè wà níbí o, làwọn àpéjọ yìí ló ṣe wà báyìí. Ẹ wo àwọn ọmọ yìí, ẹ wo àwọn ọmọ yìí, kò sẹ́ni kankan tó mọ tí wọ́n dà lẹ́yìn wọ̀ọ́la. Àwọn míì gan tí irú nǹkan báwọn bá ṣẹlẹ̀ nínú ìdílé mi, wọ́n máa gbé wọn jùlẹ̀, wọn ẹlòmíì á máa gbé ọmọ tí ó kàn lọ jù síta. Ibẹ̀ lẹ́yìn ó ti rí tẹ́tún tẹ́tí gbé tẹ́yìn wa máa ṣètọ́jú wọn, tẹ́ máa ṣèkẹ́ wọn. Ní àti ọ̀dọ̀ ààrẹ wa, èmi náà mú à ń lù yín lọ́gọ̀ọ́ ẹnu wípé ẹ kú ọmọnìyàn ṣe. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, ipa ò ní kún yín o. Ọlọ́run tó ti ń bá yín ṣe é bọ̀ látàná tó fi dòní, tó bá fi tún di ọ̀la, Ọlọ́run náà yóò máa bá yín ṣe, yóò máa wà pẹ̀lú yín.
Àmín.
Lágbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ yìí wọ́n wà dirú, wọ́n dìgbà.
Àmín.
Láṣẹ Èdùmàrè, ẹ̀yin tẹ́ ń ṣètọ́jú wọn náà, ẹ̀yin náà, Ọlọ́run ní tí mú ẹ̀yin náà kú ń bẹ̀ báyìí. Ọlọ́run fún yín ní ẹ̀mí gígùn tẹ́ fi máa tọ́jú wọn síwájú sí i.
Àmín.
Àwọn ń fi àsìkò yìí tún rọ àwọn èèyàn wa káàkiri àgbáyé. Iṣẹ́ yìí, iṣẹ́ tó le ní. Òfin ti ẹlẹ́ gbọ́tọmọ ọlọ́mọ. Ọlọ́run náà ní máa bá wọn gbọ́ tiwọn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwa náà, àwọn nǹkan táwa náà bá lè máa ṣe láti fi ṣe ìkún lọ́wọ́ gẹ́gẹ́ bí nǹkan tí àwọn OPIU ṣe yìí, àtúnfi eléyìí rọ àwọn èèyàn wa nígboro tí wọ́n ti máa ṣe báyìí, tí wọ́n jẹ tọ́sẹ́kù. Ní àsìkò yìí bí oúnjẹ ṣe wálẹ̀ tó, ó lójú ẹni tó rówó rà á. Gbani ráìsì ó ti di 50,000 per bag. Ráìsì láti rà ní over 70, over 80 tẹ́lẹ̀, ó di 50,000, wọn rẹ̀ yàn rà. Ẹ̀gẹ́ lulẹ̀, ó di pọ́ńtọ̀. Èèyàn àwọn míì ò tó rówó ra láfún.
Iṣu.
Wọn àróró ra gàrí wọn. Ṣé fún ìdí èyí, ìwọ tọ́lọ́run bá fún ní díẹ̀ nínú díẹ̀ tí wọn náà ní o, ìwọ náà máa rántí ọ̀dọ̀ àwọn màmá yìí, kí wọn náà máa lọ. Ìwọ náà tún lè mú ọmọ kan gan kó sọ pé o fẹ́ sponsor rẹ̀ láti primary dé secondary school, kó ló sponsor rẹ̀ dé university level. Tí Ọlọ́run bá ṣe ìkápá bẹ́ẹ̀ fún gbogbo wa, ẹ dákun, ẹ jẹ́ kí a má dá àwọn màmá yìí dá. Gbogbo nǹkan tá a bá ní ká máa fi support wọn. Ọlọ́run ọba ọlọ́jọ́ ní yóò máa tẹ gbogbo wa náà síwájú. Adéyínká Ọlásùnkànmí kásàmàṣe dáadáa jókòó bí ẹni kìlọ̀ wà. Àyìn gbàgbọ́ bí àwọn erin.
Àtẹ́wọ́ yẹn dà, àtẹ́wọ́ yẹn dà, àtẹ́wọ́ yẹn dà, àtẹ́wọ́ yẹn dà, àtẹ́wọ́ yẹn dà fún ọ̀rọ̀ àpilẹ̀kọ, ọ̀rọ̀ tó níye lórí. Tá a bá pe ẹlòmíì kó wá sọ̀rọ̀ báyìí, ó wó lulẹ̀ ni. Ọlọ́run tí yóò jẹ́ kí wọ́n wó lulẹ̀, ẹ ní wó lágbára lọ́wọ́ Ọlọ́run. You are welcome ma.
Sọ́lù ala nàbí jẹ̀lẹ̀kẹ̀rí. Sọ́lù ala nàbí ilẹ̀ Mustapha. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Allahumma salli, salli ala sayyidina wa ala rasulil karim. Alhamdulillah. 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 Allahumma salli,
salli ala sayyidina
wa ala rasulil karim. Allahumma salli,
salli, salli,
sayyidina wa ala rasulil karim. Àwa kan sára sọ́lọ́run ọba. Àwa kan sára sọ́lọ́run ọba. Ọba tí ò dójú àdúrà ti wá.
Ọba tí ò já ṣe tí ó wọ̀rọ̀ wá o. Àwa kan sára sọ́lọ́run.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run ọba.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run ọba. Ọba tí ò dójú àdúrà ti wá. Ọba tí ò já ṣe tí ó wọ̀rọ̀ wá o. Kábíyèsí rẹ̀ Ọlọ́run ọba.
Àtẹ̀bíir. Àtẹ̀bíir.
Allahu Akbar.
Astaghfirullah.
Allahu Akbar.
Adá ọpẹ́ fún Ọlọ́run. Ọba tí gbogbo ọpẹ́ tọ́ sí. Ọba tí ò ní àfiwé kankan, ọba tí ò ní àfijọ kankan. Ọba tó ṣe wípé inú àmì rẹ̀ ní pé èmi Ọlọ́run máa ṣe tó wù mí. Àmọ́ èmi Ọlọ́run ọba ò ní ṣe.
Àṣìṣe lórí ẹrú kọ̀ọ̀kan. Adúpẹ́ ibi tó ti bẹ̀rẹ̀ fún wa, adúpẹ́ ibi tó bá dé, adúpẹ́ ibi tọ́lọ̀ ọba àlekè ọlá mú wa lọ. Àdá ọpẹ́ náà lórí àwọn ọmọ tá à ń tọ́jú ìyá, adúpẹ́ lórí ayé wọn. Adúpẹ́ pé wọ́n ń fọ Ọlọ́run fún wa tọ́. Adúpẹ́ ọpẹ́ Ọlọ́run ọba àlekè ọlá ń bá wa wò wọ́n. Adúpẹ́ pé àwa tá à ń tọ́jú wọn náà àṣà ìsà àṣà rẹ̀. Adúpẹ́ pé ọba tó ní wọ́n ọ̀pá wá. Adúpẹ́ òjì wá sí ìmọ́lẹ̀ ayé, ìmọ́lẹ̀ ayé láàárọ̀ yìí. Adájọ́ pa ń bọ̀ wá bí àgbà pé ìbànújẹ́ pé àwọn kan máa ń lọ bí báyìí, wọ́n mà lásídẹ́ǹtì. Ọlọ́run, adúpẹ́ fún àmọ́ lóore o, adúpẹ́ àmọ́ lóore o. Adúpẹ́ lórí àwọn àjọ tí wọ́n gbé ètò yìí náà kalẹ̀ wípé ọba wọn ṣé wọ́n dájọ́ sọ́nà, Ọlọ́run sì ní kí ọjọ́ náà kó pẹ̀lú ayọ̀. Adúpẹ́, ọlọ́mọ́sà ìgbọ́ ọpẹ́ wa. Oore tí ọlọ́pẹ́ máa ń rí, ọlọ́mọ́sà ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa. Àwa wà àforíjì Ọlọ́run gbogbo tá a fi tẹ̀ nínú ìjókòó yìí ni láti gbà tá a ti ń bẹ̀rẹ̀ ètò náà, ṣàforíjì kò ní kálukú wa. Ẹ̀ṣẹ̀ wa nínú ọ̀rọ̀, nínú èrò, nínú ṣe, Olúwa foríjì wa o. Ọlọ́run wọlé apá túbà, Ọlọ́run dákun ṣàánú wa. Ọlọ́run dájú àwọn ọgbà. Àdúrà wa wá bẹ̀rẹ̀ látòrí àwọn àjọ tí wọ́n gbé eléyìí kalẹ̀. Ọlọ́run o, ọba tó fi sínú ìrántí sí i pé èyí fẹ́ máa ṣàánú aláìní àtàwọn òrukàn, Ọlọ́run mọ́sà bá wa ṣàánú ẹ̀yin náà.
Ẹ sàmì.
Gbogbo ibi tí oore yín dé, Ọlọ́run má jẹ́ ó takú bẹ́ẹ̀. Àlékún oore ìdùnnú, àlékún oore ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run kó bá wa ṣe fún yín.
Àmín ya Allah.
Ìdùnnú téèyàn máa rí látara sí olóore, Ọlọ́run kó bá wa ṣe fún yín.
Àmín.
Bẹ́ẹ̀ ni ẹnì kọ̀ọ̀kan wa náà, ìjọ àkọ́kọ́ àti ẹnì kejì, especially àwùjọ tó ń wà lápapọ̀ àti gbogbo àwọn ẹgbẹ́ ọmọ aláìníyàá yòókù, Ọlọ́run bá wa mójútó yín.
Àmín.
Ọlọ́run bá wa mójútó yín.
Àmín.
Má jẹ́ kọ́ mọ́ kú mọ́ wa lọ́wọ́ Àgbéyè ni kò jẹ́ ká gbé wọn lọ.
Àmín Olúwa. Allahumma àmín ya Àmín ya Allah.
Àbíyè ni kò jẹ́ káwọn olóyún ọmọ bí. Àbí Ọlọ́run aláàánú.
Àmín o.
Dákun àwọn ọmọ yìí bá wa sọ wọ́n di nílá.
Àmín o.
Jẹ́ wọ́n mókè Ọlọ́run ọba. Sọ wọ́n di oríire lórí ire ọmọ.
Àmín. Àmín.
Ṣe wọ́n dọmọ ìdùnnú. Ṣe wọ́n lárí ìdùnnú fún wọn lọ.
Àmín. Àmín ya Allah.
La ilaha illallah. Ọlá Muhammad Rasulullah sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Oníkálukú wa náà, àwa náà fi àwọn ọmọ wa síbi kan lọ́ba àmójútó wọn lọ.
Àmín.
Gbogbo tó kálukú ń gbẹ̀ngbẹ̀ ọlọ́mọ ṣàṣe fún wa. Bá a ṣe jókòó tá a sọ wọ papọ̀, bẹ́ẹ̀ náà ní tá à ń bùkátà sí ọ̀pàpọ̀ àbí Ọlọ́run la gbogbo tá à ń bùkátà sí ọlọ́mọ ṣàbá wa ṣe fún wa.
Àmín. Àmín ya Allah.
Ọlọ́run yanjú ọ̀rọ̀ oníkálukú wa, yanjú ọ̀rọ̀ wa lọ́kọ̀ọ̀kan, Ọlọ́run yanjú ọ̀rọ̀ wa lápapọ̀.
Àmín ya Allah.
Bákan náà ìlú Ọ̀yọ́ má jẹ́ ó dàrú o. Bákan náà ìlú Ọ̀yọ́ má jẹ́ ó bàjẹ́ o.
Àmín o.
Bákan náà ìlú Ọ̀yọ́ ló bá wa tún ṣe.
Àmín ya Allah.
Kábíyèsí wa ló bá wa kọ́ wọn máa ṣe.
Àmín.
Má jẹ́ wọ́n ṣiṣẹ́ láéláé o. Má jẹ́ wọ́n sì lù dàrú.
Àmín o.
La ilaha illallah. Bákan náà orílẹ̀-èdè Nàìjíríà náà, gbogbo orúkèrúdò tí ń lọ́mì ọlọ́ba àfòpin sí.
Àmín.
Ọmọ oníkápá ni wọ́n Ọlọ́run bàbá kápá gbogbo aburú náà. Ó ti wá wulẹ̀ kó ní mọ̀jà burú kan kó ṣe wọ́n lọ. Nígbà tá a bá tún kúrò ní ìjà wọlé wa pẹ̀lú ayọ̀ àti àlàáfíà.
Àmín o. Àmín ya Allah.
Ọlá títóbi rẹ̀ Ọlọ́run.
Àmín.
Láìlè dáadáa. Gbogbo àwọn òbí àwọn ọmọ náà tá à ń tọ́jú ọba àfọ̀rún kẹ́ wọn lọ. Àṣẹ kú nísìnyí fún wọn lọ.
Àmín.
La ilaha illallah. Àwa náà má ti pè wá lókùn sí. Ọlá bismillahir Rahmanir rahim.
Rahim.
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله.
Àmín ya Allah.
وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
Àmín, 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 àmín.
هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون.
Àmín o. Àmín.
هو الله خالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
Àmín ya Allah.
Ọlọ́run ò gbogbo aboyún ayé bá a sọ̀rọ̀ pẹ̀lú ìrọ̀rùn.
Àmín.
Dákun Ọlọ́run mọ́ fòrè kan gbà kan lọ́wọ́ wọn Ọlọ́run bá. Jẹ́ ká máa gbóhùn yẹn, ká máa gbóhùn ọmọ. La bismillahir Rahmanir rahim.
Àmín. Àmín.
Amana rasulu bima ursila ilayhi min rabbi wal mu'minuna kullu amana billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi la nufarriqu bayna ahadin min rusulihi wa qalu sami'na wa ata'na ghufranaka rabbana wa ilaykal masir.
Àmín ya Allah. Àmín. Àmín.
La yukallifu Allahu nafsan illa wus'aha laha ma kasabat wa 'alayha ma kasabat.
Àmín. Àmín kun fayakun.
Rabbana la tu'akhidhna in nasina aw akhtana.
Àmín kun fayakun.
Rabbana wa la tuhammilna ma la taqata lana bihi wa'fu 'anna waghfir lana warhamna anta maulana fansurna 'ala al-qawmil kafirin.
Àmín.
Allah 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 la ilaha illa huwa al-hayyul qayyum.
Allah, Allah,
La ta'khudhuhu sinatun wa la nawm.
Wala nawmun lahu ma fi samawati
Lahu ma fi samawati wa ma fil ardi. Man dhal ladhi yashfa'u 'indahu illa bi'iznihi.
yashfa'u indahu illa ya'lamu ma bayna aydihim wa ma khalfahum
Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a.
illa ma sha'a.
Wasi'a kursiyyuhu samawati wal arda wa la ya'uduhu hifzuhuma wa huwa
Wasi'a kursiyyuhu samawati wal arda wala ya'uduhu hifzuhuma wa huwa
Látàárọ̀ kẹlẹ́ òtòkó sábà gidi mú ẹ wá ní abẹ́ ẹgbẹ́ ìwé rubbish. Irú rẹ̀ lẹ́ ń fún mi lóhùn látàárọ̀ kó wọn lọ jòkó. Ẹ sọ pé tèmi ò ní ṣòro ṣe. Ẹ̀yin ọmọ kíláàsì mi o, ẹ̀yin ẹ̀nàká síbi, ẹ̀nàká síbi, ẹ̀nàká síbi. Ẹ sọ pé MC Money tí a ò ní ṣòro ṣe. Ẹ̀yin ọmọ kíláàsì mi o, ẹ sọ pé ní tèmi àti ilé mi ọdún ayọ̀ là ń ṣe. Ẹ̀yin ọmọ kíláàsì mi o, ẹ gbèrin àbẹ́ ẹ gbèrin? Ẹ̀yin ọmọ kíláàsì mi o, ẹ gbèrin àbẹ́ ẹ gbèrin? Orin náà lọ báyìí pé mo tún gbọ́ ilé, mo tún báyìí dé. Ẹ̀rí nǹkan báwọn. Orin ni àbórin kọ́? Ẹ̀yin ọmọ kíláàsì mi o, ẹ kọrin àbẹ́ ẹ kọrin? Ìdí ọ̀rẹ́ mi lè ló fi sí. Okay. Yé. Yé. Ẹ̀yin ọmọ kíláàsì mi o, ṣé ẹ kú sẹ́lẹ̀ rí? Mo bàbá ọ̀pọ̀ yóò bọ̀kọ̀ rẹ, yóò balẹ̀ rẹ. Ẹ̀yin ọmọ kíláàsì mi o, ẹ bá ń pàtẹ́, ó ti gbà, ó ti gbà, ó ti gbà. Any mistake in the final is a resign. Ọ̀ya, ẹ pọn báàgì yẹn, pọn báàgì yẹn.
Ọmọ tí ò bá ní báàgì lẹ́yìn kó lọ jókòó.
Ẹ̀yin ọmọ kíláàsì mi o, instrumental, are you there? Instrumentalist, are you there? Iṣẹ́ àgbẹ̀.
Orúkọ ọmọ ẹgbẹ́ Ọ̀yọ́ Progressive Indigene Union, wọ́n ń fún àwọn Form One Federation of Muslim Women's Association of Nigeria, Form One, wọ́n fún wọn ní award of excellence wípé àmọrírì iṣẹ́ yín tẹ̀ ń ṣe fún iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe ní àtọ́jú ọmọ, fún ipa yín nínú àwùjọ, tẹ́ ẹ̀ jẹ́ kí inú ilé ẹnìkọ̀ọ̀kan, tẹ́ ẹ̀ jẹ́ kí inú ilé ẹnìkọ̀ọ̀kan dahoro. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o lórúkọ president wa.
Ní orúkọ president wa, Mr. Fatai Bamidele, a present award yìí fún Form One. Ẹ ṣé gan ni, ojú òní tí.
Ní orúkọ Form One Ọ̀yọ́ Zone, Ọ̀yọ́ Zone Form One Orphanage, a dúpẹ́ lọ́wọ́ Ọ̀yọ́ Progressive Indigenes Union. Aṣọ̀pọ̀ ọdún o, a dúpẹ́ ọlá àbùkù yín o, gbogbo wa náà ráàánú gbà o, làmá ṣàlàlà kùwátà a sọ pé jazakumullahu khairan.
Mr. Fatai Bamidele, a present award yìí fún Ìjọba Motherless fún iṣẹ́ ribiribi tẹ̀ ń ṣe. Ẹ ṣé gan ni, ojú òní tí.
May God bless you and your family abundantly.
Sow in faith, from near and from far away, in the lives of sons and daughters, empowering dreams in all your land. God sees your sacrifice.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí
He knows your generous heart, and He will reward you openly.
May God bless the work of your hands. May He prosper all you do. May God bless you and your family abundantly, forever true. May you never know a better yesterday. Your tomorrow brighter than today. God bless you. Oh, God bless you. Ọlọ́run á bùkún iṣẹ́ ọwọ́ yín.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan.
God bless your handiwork. May God be with all OPIU members, family, both home and abroad.
Wá tí ẹ̀ka rẹ̀ náà kan ẹ̀yìn náà. Àpèjà OPIU ní Ọ̀yọ́ Progressive Indigene Union, Ọ̀yọ́ Progressive Indigene Union. Àwọn ọmọ Ọ̀yọ́ nílé lóko ní wọ́n pawọ́pọ̀ ní wà lẹ́yìn odi ní wọ́n pawọ́pọ̀ lábẹ́ ìṣàkóso bá mi Fatai Bándélé, tí màmá wa treasurer tí jẹ́ Aláàjà Dùnú, Aláàjà Àtàwà Kálítù Yẹ̀kín, àwọn ní kó táyé Kẹ́hìndé lọ́wọ́.
Adúgbò alájà o.
Àwọn ẹgbẹ́ yìí.
Olúwa máa bùkún yín o.
Àwọn ẹgbẹ́ yìí.
Jésù ẹ pẹ́ fún wa o. Ẹ̀mí yín ò ní bọ́ báyìí.
Ẹ̀yin náà máa sọ̀rọ̀ dúpẹ́ mà.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo àwọn ọlọ́mọ.
Ẹ̀yin náà máa sọ̀rọ̀ dúpẹ́. Àwọn ẹgbẹ́ yìí wọ́n ṣe gudugudu méje àti ìyà mẹ́fà. Òbítíbitì mílíọ̀nù ló ṣubú lu mílíọ̀nù. Kìí ṣe olóṣèlú ló gbé ètò yìí kalẹ̀ o. Tó bá jẹ́ olóṣèlú ni wọ́n á sá àwọn èèyàn sínú òrùn, ṣùgbọ́n torí bí oríṣiríṣi ibi tá à ń lọ tá à ń yà tó pọ̀ yín ló jẹ́ kó ó pẹ́ tó báyìí. Àtọ̀rọ̀ àforíjì lọ́wọ́ yín, ẹ má bínú. Àwọn ní ká fún yín ní àwọn ẹrù yìí, rice tẹ́ ti sè sílẹ̀ nílé tí chicken bẹ lórí ẹ̀.
Nǹkan lélẹ́yìí o, goodie bag fáwọn ọmọ lélẹ́yìí.
Ok, àwọn báàgì, sorry.
Goodie bag.
Goodie bag tẹ́ ẹ pé àwọn ọmọ kéékèèké ló máa gbé lọ ní school, wọ́n ti gbóúnjẹ wá tẹ́lẹ̀.
Wọ́n ti gbóúnjẹ wá tẹ́lẹ̀
Àwọn ọmọ tẹ́ ẹ̀fẹ́ kí wọ́n tọ̀ sára yín, wọ́n fọ eyín wọn kó mọ́ dìtọ́, ọṣẹ ìfọṣọ, rice lọ́pọ̀pọ̀ yọ̀kú, àwọn nǹkan yìí màkà, àwọn ọmọ náà máa ń pè màkà, spaghetti lórúkọ ẹ̀, Indomie ní gbogbo nǹkan iná ní ká fi jíṣẹ́ fún yín lórúkọ OPIU Ọ̀yọ́
Progressive Indigenes Union.
Ọ̀yọ́ Progressive Indigene Union kò ní bàjẹ́ fún wa.
Ọ̀yà, ẹ jẹ́ ká sójú àwọn.
Ẹ ṣé bàbá o, kábíyèsí o.
Ara wọn leléyìí náà, eléyìí inú oyún ló wà tá a fi gbé. Ọmọ tó bí nì. Àwa náà la nọ́ọ̀sì.
Màmá arúgbó kan wà nílé.
Màmá arúgbó kan náà wà nílé.
Bẹ́ẹ̀ ni a bá wọn jọ tá a kọ́kọ́ wá, tá a bá màmá.
Wọ́n sì wà.
So àwọn ọmọ Ọ̀yọ́ mi kì í ṣe olóṣèlú, àwọn ọmọ Ọ̀yọ́ nílé lóko, àwọn náà pàápọ̀ náà ṣe kẹ́yìn. Ọ̀yọ́ Progressive Indigene Union, Ọ̀yọ́ Progressive Union.
Ẹ fún àwọn náà ní prógrámù. Ó ní ẹ fún mi ní ètò tí kìí ká fún alẹ́ ọ̀kan àti sọ́fẹ́ ní àyàtọ̀ fún ètò tó tẹ́lẹ̀. Bá mi mú ẹyọ kan.
So tẹ bá fẹ́ sọ̀rọ̀ yín náà lè sọ̀rọ̀ pẹ́ sókè.
So alájà
Ẹ jẹ́ kálájà kó sọ̀rọ̀, ẹ jẹ́ kí treasurer OPIU sọ̀rọ̀, treasurer, ẹ jẹ́ kí treasurer ó sọ̀rọ̀. Ọ̀ya alájà, over to you. Yes.
Nítorí prógrámù yìí láti lo ọba náà ti dé o, náà tó wá náà fi wá sojú àwọn ẹgbẹ́ wọn yòókù náà jọ wà lọ́hùn.
Ṣé ẹ rí pé wẹ́dà wọn ọ̀bá wọn lára mu? Ẹ rí bí ó ṣe ń làágùn. Inú mọ́tò rẹ̀ kí wọ́n wà.
Ẹ ṣé o.
Ẹ jẹ́ kí
Oh my God. Ah, a dúpẹ́ fọ́lọ́run o. Ní òru ní.
Ọpẹ́ mi pọ̀ gbọ́ ọmọ tì.
Ní abẹ́ àkóso president wa, Mr. Fatai Bamidele, wọ́n ní ká kó gbogbo ẹrù yìí fún yín pẹ̀lú all members. A dẹ̀ dúpẹ́ pé a bá yín láyọ̀. Ọlọ́run ò wá ní fi eléyìí ṣàṣemọ fún wa. Àwa gbàládùra pé gbogbo ibi tó wò yìí ti jáde, Torí kò ń ṣe kéré mi o, gbogbo ibi tó ti jáde, kọ́lọ́hún kó fi ọ̀pọ̀ rọ́pò fún wọn. Gbogbo àwọn ọmọ tán dẹ̀ wà níbí báyìí náà, wọn ò ní yàn kú o, wọ́n máa dàgbà, wọ́n máa dògbó. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sáwọn òbí wọn kò ní ṣẹlẹ̀ sáwọn ọmọ yìí lágbára Ọlọ́run. Ẹ̀yin náà tẹ̀lé ń tọ́jú wọn, ẹ ní ṣọ́kú mọ́ wọn lọ́wọ́. Ọlọ́run á fún yín lẹ́mìí gígùn àtàlàáfíà. A dúpẹ́ lọ́wọ́ yín torí tí ò bá sí irú yín, kí ni gbogbo àwọn ọmọ ìfẹ́ wà? A dúpẹ́, ẹ ṣé gan ni o, ojú ò ní tì í. Thank you so much, we really appreciate you.
May you never know better yesterday.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí.
Your tomorrow brighter than today. God bless you. Oh, God bless you.
For every seed you sow in faith, from near and from far away, in the lives of sons and daughters, and calling dreams in all your land. God sees your sacrifice.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí
He knows your generous heart, and He will reward you openly.
May God bless the work of your hands. May He prosper all you do. May God bless you and your family abundantly.